Yín.
Orúkọ tèmi ni Yèyé Ọ̀ṣunfúnkẹ́ Green.
Báwo lẹ ṣe mọ̀ pé Elémèrè ni yín?
Eléré ọmọ ni mí láti baby, láti ilẹ̀ ni ìyá tó bí mi lọ́mọ ti mọ̀ pé eléré ni mí. So mo gbọ́njú bá a pé eléré ni mí nítorí pé ọwọ́ Ọ̀ṣun náà ti tọrọ mi. So àti ilẹ̀ náà tí máa bá mi ṣe ètò ẹgbẹ́ náà, tí máa bá mi ṣe gbogbo òrìṣà tí mo ti ní, gbogbo òrìṣà tí mo ní gan, láti ọmọ oṣù 9 ni wọ́n ti ṣe fún mi, because torí pé kí n má bàa lọ, kí n lè bàa dúró mọ̀ pé eléré ọmọ àbíkú ló pọ̀ jù nínú wa. So ẹni tí ò bá ti, ẹlòmíì wà àbíkú kékeré ni, ẹlòmíì wà àbíkú ọ̀sán ni, ẹlòmíì wà àbíkú àgbà ni. So pé ọmọ eléré ọmọ ti dàgbà kò lè lọ at any time yẹn, irọ́ ni. So téèyàn bá ti mójútó ọmọ yẹn láti ilẹ̀, gbogbo èsì téèyàn bá ti ṣe àtìpèsè ẹgbẹ́ téèyàn bá ti ṣe fún ọmọ yẹn, ó máa jẹ́ bí wà téèyàn extend ọjọ́ tí ọmọ yẹn fẹ́ lò, because eléré ọmọ tá a bá ti fẹ́ kúrò níbi tá a ti ń bọ̀, àmọ́ sọ fún wọn pé a fẹ́ lọ wo bí ayé ṣe rí, a ti gbọ́ pé ibì kan wà tí ń jáyé, ayé dùn, a kàn fẹ́ lọ wò ó bí ó ṣe rí, pé a fẹ́ bí wà téèyàn gbé Òṣogbo tó wá ní à òun tiẹ̀ gbọ́ pé Èkó, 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 òun tiẹ̀ fẹ́ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀, which gbogbo wa láti ní family tá a ti ń bọ̀, gbogbo wa láti ẹlòmíì ìjọ àtẹ̀yẹ pé ọmọ ni lọ́wọ́ àwọn òbí rẹ̀, ẹlòmíì wà ìyàwó ni tó ti bímọ, tó ti lọ́kọ ní títí ń bọ̀, tó wá kọ́mọ́lẹ̀ fọ́kọ, tó lóun fẹ́ sáré dẹ́kun, òun bọ̀, òun ò ní pẹ́ dé, òun ò ní lóòjọ́ ọ̀sẹ̀ kan lọ. Lẹ́sọ̀ ó jẹ́ pé ọjọ́ kan lọ́hùn bóyá bíi 10 years ní bíbá, ọjọ́ kan lọ bóyá bíi 20 years ní bíbá yìí. Ẹlòmíì ìjọ tí ọjọ́ tó bá wá dá bá pé tó bá tásìkò àti padà, àgbà tá àtẹ̀ tí dé Ìbàdàn, kálukú ó ti gbàgbé promise, ìlérí tó ṣe lọ́hùn bọ̀ ní dìtú pé àwọn ẹgbẹ́ yẹn náà máa tó bá ti tó time tó yẹ kó padà tí ò padà, wọ́n mọ̀ fara hàn. Ìgbà yẹn ni ó mọ̀ lálọ́ oríṣiríṣi, ìgbà yẹn ni wọ́n mọ̀ bọ̀. Ẹlòmíì àti ilẹ̀ ni ó ti mọ̀ fara hàn pé ẹlẹ́gbẹ́ ọmọ nípasẹ̀ àmì oríṣiríṣi máa give bọ̀. Tó bá jẹ́ pé ìyá tó bá ní àkíyèsí ọmọ, yóò mọ̀ pé ọmọ yìí ṣíṣe tí ń ṣe yìí kì í ṣe ọmọ lásán. Ṣe understand bẹ́ẹ̀? Ká nígbà tójú òtí là tí wọ́n ti fi superstition wọ ogun kan ni àṣírí ọmọ eléré ọmọ máa ètè túbọ̀ ní ìsinmi àtẹ́yẹ pé ojú ti là, àwọn èèyàn ò believe really nínú pé eléré ọmọ, ẹlẹ́gbẹ́ ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi, ìgbà tó bá ṣe graduation tán ni ó dà pé níjọ́ tó máa ṣe graduation ní kẹ́ wá mọ̀. Ọmọ mi yóò ní tó máa ti ṣe súnà báyìí nìkan wá mọ̀.
Ọjọ́ wo lẹ́yìn dá?
Èmi ò mọ̀dà tí mo dá, tí mo tọ́já tí mo dá gan, bó ti pé bí òpé, èmi ò mọ̀, ṣùgbọ́n ìyá mi, mo mọ̀ pé ní tí mo fojú wọn rí, èmi kò gbàdúrà kojú kémi kọ́ ọmọ tí mo bínú kó fojú mi rí. Kò sí tí mo sún kédánwò, kò sí nǹkan tí mi ò fojú wọn rí. So pé mo wá dúró, mo dùn ún wò báyìí, kéèyàn dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi lọ́mọ pé ó kú iṣẹ́, abiyamọ nìyá tó bí mi lọ́mọ. Ìsìn ó sì ń ṣe lọ torí gbà mí wá báyìí, máa fine tí máa bẹ́ yo, tó bá ti ń dẹ, ó tún ti dé àjẹ́, ó ti mọ̀ pé òun tún fún dàda òun kó tún lé ní.
Ṣé ẹ ti lọ ọkọ báyìí?
Mo ti lọ́kọ, mo ti bímọ. Àkọ́bí mi ti pé 18 years.
Ọmọ yín tán náà wà nù Èmèrè?
Mi kò sẹ́ni tí ò lẹ́gbẹ́. Ẹni tí ò bá lẹ́gbẹ́ láyé kò lè ní lọ́rùn. Kò sẹ́ni tí ò lẹ́gbẹ́, ó kàn jẹ́ pé ẹgbẹ́ burú jẹgbẹ́ lọ ni.
Àwọn ọmọ yín, ẹgbẹ́ tí wọn ò burú?
Àkọ́bí mi ẹ last born mi, ẹlẹ́gbẹ́ ọmọ ní tèmi náà mọ̀, ṣùgbọ́n dìtú pé inú ìṣẹ̀ṣe ni mo wà, so mo ti ń tètè ń ó ti sọ̀rọ̀ Ọ̀ṣun, gbogbo ọ̀nà tí ó lè gbà sọ pé òun fẹ́ lọ, mo ti sẹ́bùrú rẹ̀ létí ó ti jẹ́ pé mi ìṣìdáwọ́ dúró, mo sì máa máa ṣe lọ ni, because tí ẹlẹ́gbẹ́ ọmọ ó dijọ́ tí ẹlẹ́gbẹ́ ọmọ tó bá gbó, tó bá tọ̀ dé pé àbíkìlì tó bá tiẹ̀ kú báyìí ò sàn kú, ìgbà náà lè yóò tó jáwọ́ lọ́rọ̀ ẹlẹ́gbẹ́ ọmọ. Ló fi jẹ́ pé ìwọ tó bá mọ ẹlẹ́gbẹ́ ọmọ, tó dẹ̀ mọ̀ pé ìyá tó bí ẹ lọ́mọ nǹkan báyìí ló mọ̀ ṣe nígbà tó wà baby, tí ìyá yẹn bá wá kú, mọ́ sọ pé ìyá yẹn ló mọ̀, torí ìwọ nìyá rẹ̀ ó jẹ, ìwọ ni wọ́n protect, ìwọ nìyá rẹ̀ ó jẹ. So ó better níbi tí ìyá rẹ̀ gbé dé, tí ìyá bá ti lè sọ́ọ̀lẹ̀ báyìí, kó tètè mú nǹkan rẹ̀, kó tún he kóra mọ́ ṣe nǹkan ẹ̀ lọ. Níbi tí ìyá tèmi ṣe dé, èmi lókùn tí mo ṣe nǹkan mi báyìí. Mo láwọn òrìṣà mi, mo láwọn last month mo sì sọdún fáwọn òrìṣà mi. Every year mo máa ń sọdún fáwọn òrìṣà mi. Every 5 5 days mo fáwọn àwọn òrìṣà mi lóúnjẹ. Kí n tó kúrò nílé láàárọ̀ yìí ní lọ́sẹ̀ kan, mo ti fún wọn lóúnjẹ. So ìgbà míì wà inú ilé níbi ìbọn mi ni màá ṣe, ìgbà míì wà odò ni màá ti lọ ṣe. So bóyá jẹ́ nìyẹn.
Àwọn òbí tán bá wá bí ọmọ eléré, kí ni ìmọ̀ràn yín fún wọn?
Nǹkan tí mo máa sọ fún wọn ni pé àwọn òbí tó bá bí eléré lọ́mọ, kí wọ́n máa, téèyàn bá ti bí ọmọ, èèyàn gbọ́dọ̀ máa ṣàkíyèsí ọmọ, movement ọmọ yẹn. Ọmọ mi wá láti baby tó yẹ pé tẹ́ bá tẹ́ báyìí, tẹ́ bá fẹ́ gbẹ̀rẹ̀ sùn báyìí, ó máa prefer kó do. Èmi mú ìwà tí mo yẹ dàgbà dòní, tí bá sùn tọkùnrin, mi lè kọjú sọkùnrin sùn. Tí mi bá ti kọjú sára ògiri, mi ní sùn, mi ní sùn tí mi bá ti kọjú sára ògiri. So oríṣiríṣi sign ni ọmọ eléré ọmọ ló máa ó tẹ̀ máa ní mi like máa sùn pẹ̀lú ọkùnrin. Tá bá fẹ́ sex, ó bá sex tán, kí kálukú mọ̀ bá tẹ̀ mí like ẹ̀. Bẹ́ẹ̀dì mi family king size ni mò ń lò. Tí bá sùn báyìí, ìgbà tí màá fi dé báyìí, mo ti lè bára mi báyìí. So mi like nǹkan kan disturb mi rárá. So mi kì í like nǹkan, mo máa ń like N free tí bá fẹ́ sùn, tí bá fẹ́ sùn, kí n ráyè sùn, kí n bá fẹ́ ṣe nǹkan kan, kí n ráyè ṣe. So bóyá jẹ́ nìyẹn. So ẹ tó bá bí eléré ọlọ́mọ, kó tètè mójútó. Eléré ọmọ ẹ ṣe ọ̀dájú ọmọ. Ẹ tó bá bí eléré lọ́mọ, ó ní luck. Ọkùnrin tó bá fẹ́ eléré lọ́mọ, ó ní luck. Ọkùnrin tó bá fẹ́ eléré lọ́mọ, tó bá sì ṣe ojúṣe rẹ̀ bó ṣe yẹ kó ṣe, tó yẹ pé ó mọ̀ ẹlẹ́gbẹ́ níyàwó jáde lọ sí wọn pé ẹlẹ́gbẹ́ níyàwó rẹ̀, jẹ́ kí ìyàwó rẹ̀ di ẹrù ẹgbẹ́. Nǹkan tó máa pè fún rẹ ni ọkùnrin yẹn ni pé kó fi owó ara rẹ̀ kó fi di ẹrù ẹgbẹ́ lọ́pọ̀, kó wà fún ọkùnrin yẹn. Ìwọ tó bá dẹ̀ tó máa sọ pé eléré ìyàwó rẹ̀ yẹn, òmí pé kó sá fún igi ajé ló gbé sílé. Tó bá ti mọ bóyá máa tọ́jú rẹ̀, tó bá ti bá tọ́jú ẹgbẹ́ rẹ̀, mọ́ sọ pé ẹ Christian ni mímú wọn ní kó wá ṣe, wọn ní kó wá ṣe òòṣà. Pé kíyàn tọ́jú eléré ọmọ ó yàtọ̀ sí pé èèyàn ṣòṣà, kò papọ̀ mọ́ra wọn. Àwọn artist tẹ̀ ń wo, ọ̀pọ̀lọpọ̀ wọn, kò sẹ́ni tí ò ní ìbọn ẹgbẹ́. Èmi tí mo dúró yìí, ó ní artist bíi mẹ́ta tó yẹ pé ìbọn ẹgbẹ́ wọn wà lọ́dọ̀ mi tí mo mọ bá wọn mójútó, tí mo mọ bá wọn tẹ́ pé wọ́n á send owó every 5 days, bàbá wọn ṣe ọ̀ṣẹ́ fún. Ìgbà míì máa pè wọ́n fídíò kọ̀, wọ́n máa ṣàdúrà sí. So ìyẹn ò mí pé bóyá èèyàn ń ṣe òòṣà bí nǹkan kan. Ṣe understand? Kò sí bí èèyàn ò ṣe lè fẹ́ gbẹ́ lóúnjẹ, bí èèyàn ò ṣe lè ṣe ètùtù fún eléré ọmọ. Téèyàn bá ríbi tó ọmọ wẹ́wẹ́ ti pọ̀, èèyàn lè ra sweet, bóyá ẹ̀pà ló kọjá gbà yẹn, kéèyàn rà á. Ó ṣàdúrà sí, ó ṣàdúrà sí, àníyàn rẹ, àwọn tó ṣe fún wọn ti rí. Ṣe understand bẹ́ẹ̀ yẹn? Kó káwọn èèyàn lẹ́nu jọ, bóyá ilé oúnjẹ ló wọ̀ nítorí tágbára ẹ̀ bá ká, tó bá rí i pé at least níbi tí mo wọ̀ yìí, mo lè bóyá 10. Àwọn yẹn kọ́ ló fún lóúnjẹ, àwọn ẹgbẹ́ ẹ̀ ló fún lóúnjẹ. Oúnjẹ tó dẹ̀ fún wọn yẹn, nǹkan tó ná yẹn double wọ́n máa fi dá padà fún ẹ. Tó bóyá jẹ́ nìyẹn. Ẹ̀sìn yẹn, tọ́jú wọn dáadáa. Igi ajé lẹ gbé sílé o. Tẹ́ ẹ bá fìyà jẹ lé ọmọ yìí ó jẹ́ yín. Tẹ́ ẹ bá tọ́jú ọmọ lérè ọmọ, àwọn gbó tọ́jú ibi ẹ̀ ṣe rò lọ. So bóyá jẹ́ nìyẹn.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Orúkọ tèmi ni Yèyé Ọ̀ṣunfúnkẹ́ Green, Ẹ̀yinjú Ọ̀ṣun Òṣogbo.